Èrò tí lọ sí gbẹ̀sì ẹ sábà ní kí wọ́n. Ẹlọ́mẹ̀lógún ẹran sí ilé o. Èrò tí lọ sí Ìgbẹ́tì nílé ọlọ́ọ̀yẹ. Èrò tí lọ sí Ìgbẹ́tì ẹ bá ní kí wọ́n. Ọmọ èlòkó ẹran sí ilé o. Èrò tí lọ sí Ìgbẹ́tì nílé ọlọ́ọ̀yẹ. Àní èrò tí lọ sí Ìgbẹ́tì ẹ sábà ní kí wọ́n. Ẹ̀yin ọmọ èlòkó ẹran sí ilé o. Èrò tí lọ sí Ìgbẹ́tì nílé ọlọ́ọ̀yẹ. Èrò tí lọ sí Ìgbẹ́tì ẹ bá ní kí wọ́n. Ọmọ èlòkó ẹran sí ilé o. Èrò tí lọ sí Ìgbẹ́tì nílé ọlọ́ọ̀yẹ.
Ẹ kú ìkàlẹ̀ gbogbo ọmọ Yorùbá. Mo kí wa kú ojúmọ́, mo kí wa kú ìyálẹ̀ta, ẹ káàsán nínú ilé yìí. Ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ káalẹ́ nínú ilé yìí. Bóò lójú ọjọ́ lọ́dọ̀ yín, ọ̀dẹ̀ ọ̀dà bí? Aboyún ilé yìí mo kí yín. Bọ̀dá akọ̀wé ilé yìí mo kí yín. Àǹtí ìdílẹ̀kẹ̀ gbogbo yín mo kí wọn ọ̀dẹ́ nìkan sí o. Mo kí gbogbo àwọn màjèṣín pátápátápátá. Àwọn wo làwọn bàbá wa pè ní màjèṣín? Àwọn ọmọ wẹ́wẹ́ ní jẹ́ màjèṣín. Ìyálájà, babalájé, gbogbo yín mo kí o. Ẹ̀ní gbáyé mánéèjì, ẹ̀ní gbáyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ayé ò ní jalè wọ́n pẹ̀yìn ni, ẹ̀ní jẹni ayé ń wá. Ayé yín ò ní takú bí mọ́tò tí ò ṣe ponú ẹ̀. Ayé yín ò ládùn, ayé yín ò lóyin, á dára fún yín. Àṣírí bàtà ni mo fẹ́ sọ fún yín. Àwọn bàbá wa ń pè ní olútúmọ̀. Wò mí, àṣírí ayé leléyìí kì í ṣoògùn. Ẹni ó mọ̀ yìí kò mọ̀ yìí, ẹni tó mọ̀ èyí kò mọ̀ yìí. Ewé tí wọ́n ń pọ́n rùmàlà nílẹ̀ ibì kan lórílẹ̀‐èdè ibòmíì, ẹ̀gúsí ni wọ́n fi ń rò. Olútúmọ̀ àṣírí leléyìí kì í ṣoògùn. Bàtà tá ń wọ̀, bàtà tá ń wọ̀ kì í ṣe iṣẹ́ kékeré ní í ṣe o. Àṣírí tí sì ń bẹ lára rẹ̀ ọ̀pọ̀ jàǹtìrẹrẹ. Ìwọ tí ọmọ alálà tè rí kókó àlá rẹ̀ súnmọ́ bí, tàbí ẹnìkan ń dà ọ́ láàmú ní kọ̀kọ̀, súnmọ́ bí, súnmọ́ bí, yá tètè súnmọ́ bí. O sì fẹ́ káṣírí ohun tóun ó tú sí ọ lọ́wọ́, súnmọ́ bí. Àmú ní a lè kọ́kọ́ ju méjì lẹ̀ lára ẹ̀ lónìí, kápá yòókù mọ̀díjọ́ mi. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Sórí yẹ̀pẹ̀ tí ń bẹ lábẹ́ bàtà rẹ̀ yìí, tó bá di alẹ́ tó fẹ́ sùn pé o ti wọ̀ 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 látàárọ̀, ó wá dalẹ́ tó fẹ́ sùn, gbìyànjú kó gbọ́n yẹ̀pẹ̀ rẹ̀ síbì kan. Wá gbọ́n yẹ̀pẹ̀ ijó tó jọ́ 7. Tó bá jọ́kùnrin kájọ́ 9, tó bá jọ́bìnrin kájọ́ 7. Ó wàá lọ yẹ̀pẹ̀ yìí dáadáa. Sórí wọ́n tó jẹ́ ọkùnrin, ó fi ọkọ̀ atare kan kún. Wọ́n tó jóbìnrin, wọ́n náà ó fi ọkọ̀ atare kan kún. Ṣe rí orí ìgbálẹ̀ tá a fi ń gbálẹ̀, tá a máa fi gbálẹ̀ dáadáa. Ìwọ ọkùnrin ó gé orí ìgbálẹ̀ 9, ìwọ obìnrin ó gé orí ìgbálẹ̀ 7. Ẹ̀ẹ́gùn náà lọ kúnnákúnná dáadáa. Ó ti lọ kúnnákúnná. Sọrí kíní tí mo fẹ́ kọ yìí. Àwọn oníṣègùn wọ́n sọ ọ́ di jẹun jẹ, ẹ máa jẹun lọ, ọlọ́wọ́ bá àlùbáríkà sí. Gbogbo bí ẹ bá ti ń jẹun, ẹ bá máa ṣàdúrà fún mi. Tá Tá a bá parí ẹ̀tọ́ bò láti ṣe é. Àwọn èèyàn ti dúró dè mí, èyí fi ilẹ̀ ní ìfẹ́ kù, ẹ má bà mọ̀ wá ń fẹ́ kù.
Ògbó ọ̀rá ìdílé ṣe onílé ọyọ́ ọmọ afẹ́ tán kí n tó forúbọ kẹ́kọ́lé ọ̀yọ́ tí mo bá rù ẹkùn mú tó sórí. Èrò tí lọ sí gbèsè ẹ bá mi kí wọn. Ọmọ èlòkó ẹ láti ilé o. Èrò tí lọ sí ìgbẹ́sì nílé ọlọ́. Wọ́n lọ́dọ̀ yá ará ìdílé ṣe ọmọ afẹ́ tán kí n tó soru. Ará ìdílé wo kì í ní ọ̀fẹ́ yọ. Ọmọ kọ́lé dọ̀yà òwe lògbó òjì tààrọ́ ló fi lọ́jà níjọ́ ìjọ sí. Ọmọ kọ́lé dọ̀yà kó gbogbo owó fún ẹlẹ́mi. Ẹlẹ́mi sanwó olóbì ń sọ. Ọlọ́bì mẹ́sàn-án mọ́ ọmọ kọ́lé dọ̀yà ò jẹ́ kí ẹlẹ́mi ọmọ kówó rẹ̀ lọ. Ìdí ẹ̀lòkò ní kí ọmọ ẹkùn nípa àtọ́yọ̀ ọ̀yẹ́ bínú. Tí lọ sí gbèsè ẹ bá mi kí wọn. Ọmọ èlòkó ẹ láti ilé o. Èrò tí lọ sí ìgbẹ́sì nílé ọlọ́.
Nọ́mbà ò lè fi darapọ̀ mọ́ wa lórí WhatsApp group tàbí tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀ dákọ́ńkọ́ bóyá lórí ìrìn àjò ayé yín ni àbẹ̀fẹ́ béèrè nípa àkọsẹ̀jayé yín. +2348032983298, +2348032983298. Nọ́mbà orílẹ̀-èdè Benin ayélujára kẹgbọ́ +22954651928, +22954651928. Ẹ gbìyànjú kẹ́ ẹ kó sínú òwú tútù. Ó lè ro òwú táwọn ẹni tí wọ́n ń tà ní fámásì náà ò lè lò ó. Bàbá sì rí òwú akẹsẹ, ó kó sínú ẹ̀. Ẹ dì ní òwú dúdú, òwú funfun, òwú dúdú, òwú funfun. Bẹ́ẹ̀ bá ṣe dì í yẹn, ẹ dì kínníkínníkínní tí ó lè rogodo. Ẹ máa fi sábẹ́ pílò yín. Ẹ máa fi sí abẹ́ pílò yín. Ẹ máa fi sí abẹ́ pílò yín. Ẹ máa fi sábẹ́ pílò yín. Kété pé lọ́ọ́ máa rí gbogbo àwọn nǹkan tó pamọ́ fún ọ. Gbìyànjú kọ́ wá sẹ́nu rẹ̀ kẹ́mú o. Àṣírí àwọn ẹni bí ọmọ àtúnṣe ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Ó tún ní orílẹ̀-èdè, ó tún ní ẹ̀gbẹ́ mi táwọn àgbàlagbà tún gbé gbà tó tún clear gan jù báyẹn lọ. Ṣùgbọ́n wọ́n ń béèrè pé n fi lẹ̀, ń ṣe àfi gbogbo ẹ̀ lẹ̀ tán. Èmi gbogbo ẹ̀ lẹ̀ tán. Èmi gbogbo ẹ̀ lẹ̀ tán. Ìyẹn jẹ́ ení. Tí ẹni tí ó bá fẹ́ dì ní òwú dúdú, òwú funfun, ẹ bù sínú handkerchief white, ẹ dì í, ẹ ta ní kókó, ẹ jù sábẹ́ pílò yín. Májẹ̀mú rẹ̀ ni pé èèyàn méjì ò gbọ́dọ̀ fi rọrí. Èèyàn méjì ò gbọ́dọ̀ fi rọrí. Bóyá abẹ́ pílò tó fi sí, ẹlòmíì náà fi rọrí, kò lè ṣiṣẹ́ fún ọmọ. Ìyẹn bẹ́ẹ̀. Tí àwọn ẹni bí bá pọ̀ níbi iṣẹ́ èèyàn, pé ojú pọ̀ ń bẹ́ẹ̀, àwọn ẹni bí pọ̀ ń bẹ́ẹ̀, àbí bí iṣẹ́ yín wọ́n máa ń ṣàdédé sáàkì èèyàn lójijì. Sórí bó ṣe wà yín náà lọ́ wà, ọ wàá fi ewé kílẹ̀ fi mí sí kún. Ewé eléégún lóko pa ń bẹ̀, egbò léégún léko ọ wà ń bẹ̀. Ẹ̀rùn àwọ̀ká iye yòówù tó bá wù ọ́ ní òfin kún. Ọ wàá gùn, ọ fọ̀ṣẹ̀ kó. Máa lò ó lọ bí iṣẹ́ rẹ̀. Bí wọ́n bá ń sáàkì wọn àbí wọ́n bá ń ṣàbúrú sí wọn, kò lè kàn wọ́n o. Àánú Ọlọ́run ni, agbára èèyàn kọ́. Wọn àwọn àgbàlagbà ń lò tí wọ́n fi ń jẹun látọdún tó ti pẹ́ ni, wọ́n sì kọ́ wa. Àwa náà jókòó akọ, wọ́n sì kọ́ wa. Ẹ béèrè pé sí sóńsó orí ìgbálẹ̀ wà mẹ́, sóńsó orí ìgbálẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe káyà náà ni wọ́n wà mẹ́ o. Ewé tọ́kàn kún yẹn òun ló yàtọ̀. Ẹ ń béèrè pé ewé kíni? Mo ní ewé kílẹ̀ ẹ̀ fi mí ṣe. Wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí ní rí. Pẹ̀lú ewé eléégún lóko àti egbò eléégún lóko. Ẹ fi kún pẹ̀lú ẹ̀rùn àwọ̀ká, ẹ fi kún iyekíye. Ẹ wàá gún ní ọṣẹ tó bá wù yín, ẹ máa fi wẹ̀. Ẹ máa fi wẹ̀. Kódà ó ṣiṣẹ́ débi pé béèyàn bá ń lò ó, bí wọ́n bá fẹ́ ṣe àwọn èèyàn níkà níbì kan, Àbí pé èèyàn lò pé àwọn ẹni bú pọ̀ níbì kan, ìwọ ó ti lọ tán, wọ́n tó ṣiṣẹ́ bú fúnra wọn, ò ní sí mbẹ̀. Agbára Ọlọ́run ni. Gbogbo ìgbà tẹ́ ẹ̀ bá ń lo nǹkan yìí o, àbẹ́ bá ṣe fúnra yín, yóò máa jẹ́ bẹ́ẹ̀ o. Bó ṣe ń gbà á, ìwọ náà máa ṣíà rẹ̀. Bí ìwọ náà bá ṣíà rẹ̀ fẹ́lòmíì, inú rẹ̀ ó dùn. Èmi tí mo ní mi ò dé mọ́lé, mímì náà ṣe gbà á látọdún tó ti pẹ́ lọ́wọ́ bàbá tó bí mi, èmi náà fi tọrẹ fẹ́yìn náà. Wọ́n ní ajogún fá tó lóun ò ní kú, ẹni tó gbé fáléwọ̀ lọ́wọ́ ńkọ́? Báwọn kan ọ̀bá kọ́ wa, bó làwọn ó ṣe kọ́ yín? Ẹ̀yin náà máa ṣíà rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ prógámù mi pọ̀ káàkiri, ẹ máa download, ẹ máa ṣíà rẹ̀, ẹ máa bá a kọ́mẹ́ǹtì. Ẹni tó bá fẹ́ join public group wa, ọ̀fẹ́ ni, ṣùgbọ́n ẹ̀ láǹfààní àti béèrè béèrè kankan. Ṣùgbọ́n ọ̀tọ̀ bá join private group, gbogbo orú àwọn iṣẹ́ tá a bá filẹ̀ báyìí, àbò tó fẹ́ béèrè iṣẹ́ ni, ààyè wà fún ọ níbẹ̀, àá yọ̀ǹda rẹ̀ fún ọ. Àbọ̀ fẹ́ máa béèrè ìtumọ̀ àlá rẹ̀, á sọ fún ọ, á sì sọ ìtumọ̀ ohun tó sì sí. Ṣùgbọ́n 5,000 ló fi wọbẹ̀ sẹ́mi ní Faransé, ó sì máa san 5,000 ní oṣooṣù. Bí yẹn ṣe jẹ́ nìyẹn. Àwọn fídíò mi kan bẹ tó yẹ pé ibi tí mo jú mi ti hàn, fídíò yẹn ti pẹ́ o, láyé ìgbà tí mo ti wà ní tí mò ń gbé tẹ́ḿpù ní Bàrígà àtìgbà tí mò ń gbé Akínọlá, wọn láti ṣàwọn fídíò yẹn, kò ti pẹ́ gan ni. So ẹ máa gbẹ́ tá à ń dákọ pé ìwọ tó bá béèrè nǹkan 2,000 nígbà yẹn nìyẹn o, èyí sáyé òde òní o. Ìwọ tó bá ti pe nọ́mbà orílẹ̀-èdè Nàìjíríà mi tí ò lọ, mi ò sí ní Nàìjíríà ni. So ẹ ṣàgbìyànjú kẹrin pé ẹ ń tájẹ́tì nọ́mbà MTN ní WhatsApp ẹ̀ +2348032983298. Òun nìkan náà ni hot WhatsApp tó jẹ́ pé máa ń tètè dá ẹ̀ lóhùn bẹ́ẹ̀. Nọ́mbà orílẹ̀-èdè Benin, kò síbi tí mo wà, tẹ́ bá pè mí yóò dáhùn. +22954651928, +22954651928. Nọ́mbà orílẹ̀-èdè Côte d'Ivoire wà tí Benin náà méjì lòun náà, ṣùgbọ́n mo ní kí n máa fún wa ní méjì yẹn. So tá a bá fún wa ní méjì, yóò jẹ́ kí wọ́n yá wa lára láti lè mọ èyí kókó tẹ̀lé bá mi sọ̀rọ̀ ńbẹ́. Tó lórí ìrìn àjò iṣẹ́ yín ni àbí lórí ìtọ́jú ara, ẹ̀ka sí wa, á dára fún wa. Ìwọ tó bá ní kábọ̀ ṣe iṣẹ́ rẹ, tó bá jẹ́ pé DHL ni a fi bọ̀ gbé, má gbàgbé o, ìwọ náà sanwó DHL o. Owó mọ́tò tá a ti fi wọ mọ́tò lọ́dọ̀ àwọn DHL, má gbàgbé, ọ̀sán o, á dára fún wa o. Ayé wa o, kò ní yẹ̀ lẹ́ o. Ohun tá a fẹ́, òun lọ́lọ́run ó ṣe fún wa. Èyí tá a fẹ́, Elédùmarè yóò lè jìnnà sí wa. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọgbà àgbà. Tẹ́lẹ̀ kan bá pe rẹ̀ ní ọmọọṣẹ́ bàbá ọgbọ́n pé òun lọmọ ọṣẹ́ mi, tẹ́ ẹ̀ bá gbọ́ lẹ́nu mi kí n sọ pé lágbájá báyìí ni kọ́ da yín lóhùn, ẹ má dùn tọ̀hún lóhùn o, torí àwọn kan tí ń forúkọ mi lu jìbìtì gbowó lọ́wọ́ àwọn èèyàn, ẹ jẹ́ ṣọ́ra o. Àwọn èèyàn ló lè pè rẹ̀ ní bàbá ọgbọ́n, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti gbọ́ Lukman ọmọ Àyàndáre mẹ́, kì í ṣèmi ni o. Nọ́mbà mi yìí, òun ní kẹ́sì rí pé ẹ̀ ń bá mi sọ̀rọ̀ ńbẹ́. Ayé wa o, kò ní yẹ lẹ́ o. Ire o, ire o, ire kàbìtì.
Ọ̀lẹ́lẹ́gbẹ̀rẹ̀ gbọ̀ngbọ̀n, èrò ọ̀lẹ́lẹ́ ará Ìgbẹ́tì, ilẹ̀ náà ní sẹ́lẹ̀rẹ́ mọ́ fọ bẹ́rẹ̀ lé mọ́ra, èrò tí lọ sí Ìgbẹ́tì ilé ọlọ́yẹ kọ́dọ̀ yẹ lóko ará Ìgbẹ́tì tó yọ ẹyẹ bínú. Èrò tí lọ sí Ìgbẹ́tì ẹ bá mi kí wọ́n. Èrò kọ́ ẹ rántí ilé o, èrò tí lọ sí Ìgbẹ́tì ilé ọlọ́yẹ. Ẹ̀yin lọ́mọ adìyẹ yógún adìyẹ gbogbo ọmọ ọlọ́yẹ mo ní. Ẹ lọ gbọ́ sí láti lọ ọ̀pọ̀ mọ́ rẹ. Adìyẹ yọgbọ̀n pọ̀gbọ̀n. Ọ̀dọ́dọ̀ ẹ lọ gbọ́ sí ládìyẹ ọ̀pọ̀ mọ́ rẹ. Pẹ́pẹ́yẹ yọgbọ̀n ó tún pọ̀gbọ̀n lọ́dọ̀ wọn. Wọn ládìyẹ ọ̀pọ̀ mọ́ rẹ. Wọ́n ní pẹ́pẹ́yẹ náà ò tiẹ̀ ọ̀pọ̀ mọ́ rẹ. Ọkọ̀ kì í ẹ̀ka, ọkọ̀ pẹ́pẹ́yẹ tà níjọ́ ọjọ́ sí. Ọkọ̀ rẹ̀ yẹlé ọmọ kọ́dọ̀ yẹ. Ẹyẹlé bímọ méjì, ọkọ̀ àkàn ṣoṣo. Ìjẹ́ lògbò ní. Ó ní ẹyẹ ló lóṣè ní àbádì rẹ̀. Ìjẹ́ lògbò ní kí ọmọ ẹkùn níta tó lé ọyẹ bínú. Èrò tí lọ sí Ìgbẹ́tì ẹ bá mi kí wọ́n. Ọmọ èlòkó ẹran sí ilé o. Èrò tí lọ sí Ìgbẹ́tì nílé ọlọ́yẹ. Lẹ́nu lẹ́nu lẹ̀ lògbó ọmọ ẹkùn ní bùbá. Odòrí bàbá oníkálukú. Tí wọ́n bá kẹkùn lójú ọ̀nà, wọ́n máa sá kíjokíjo. Wọ́n rìnrìn ẹkùn lẹ́sẹ̀ méjèèjì. Ní fàrán fàbí, wọ́n á sì rìnrìn ẹkùn méjèèjì ní fàbí fàárán. Ó dorí bàbá jẹ́ lògbò níjọ́ ọmọ ẹkùn níbà tó nílé ọ̀yẹ́ bínú. Ọkọ̀ ẹkùn lójú ọ̀nà.
Àlòkò níbi ìbẹ̀kùn lọ́nà níjọ́ ọjọ́ sí. Ọba dọ̀bálẹ̀ gbalaja, ọ̀dà kó sílẹ̀ ọ̀dọ̀fà sílẹ̀ níjọ́ sí. Ọba ìdọ̀bálẹ̀ gbalaja, àwọn èèyàn wá sọ pé kí lòun rí bẹ́kùn ṣe ọmọ onílé ọ̀yẹ́. Ó lóun fẹ́ bẹ́kùn tán ni, ó ní bí òun bá fín, bí òun ò fi ọmọ kọ́dọ̀ yẹ o. Ó di dandan kí òun ọbẹ̀kùn tán kọ́dọ̀ yẹ ọmọ. Alárúgbó ẹni bọ̀kì kọ́dọ̀ yẹ ọmọ ẹkùn ní bùbá.
Èrò tí lọ sí ìgbẹ́bí ẹ bá mi kí wọ́n. Ọmọ èlòkó ẹran sí ilé o. Èrò tí lọ sí ìgbẹ́bí nílé ọlọ́run.
Ẹlòpọ̀ ara àjílẹ̀jẹ̀, ara àjílẹ̀jẹ̀, akọ́lédọ̀yẹ àlòkò, ara àjílẹ̀jẹ̀ o.
Ara àjílẹ̀jẹ̀, ara àjílẹ̀jẹ̀, akọ́lédọ̀yẹ àlòkò, ara àjílẹ̀jẹ̀ o.
Ara àjílẹ̀jẹ̀, ọmọ àjílẹ̀jẹ̀, kọ́lédọ̀yẹ àlòkò, ara àjílẹ̀jẹ̀ o.
Ara àjílẹ̀jẹ̀, ara àjílẹ̀jẹ̀, akọ́lédọ̀yẹ àlòkò, ara àjílẹ̀jẹ̀.
Ìjọ ẹlẹ́yọ̀ ní ẹ̀yọ̀, ẹlẹ́yọ̀ mọ́rò mọ́ ọmọ kọ́dọ̀ yé ẹjọ́ rẹ̀ títí ń ya arẹ́kúkú ni. Ìjọ àlòkò nídìí ọmọ ẹkùn nípa tó nílé ọ̀yẹ́ bínú. Ìjọ àlòkò nídìí ọyẹ́ ẹ̀ para àgbẹ̀tì ẹni tá a fi sínú ọ̀yẹ́ lọ́yẹ́ kúkú pa. Ebi aṣọ gbogbo wú tó lóko létí ni bàbá wa fi ìbòrà nílé àlòkò nídìí ọmọ ẹkùn nípa tó lé ọ̀yẹ́ bínú.
Ara àjílẹ̀jẹ̀, ara àjílẹ̀jẹ̀, akọ́lédọ̀yẹ àlòkò, ara àjílẹ̀jẹ̀.
Ìjọ ẹlẹ́lẹ́ ọyẹ́ lù wá rò òkun. Ìjọ ẹlẹ́lẹ́ ọyẹ́ lù wá rò ọ̀sà. Ìjọ ẹlẹ́lẹ́ ọyẹ́ lù wá rò yọ̀ ọ̀yẹ́. Lọ́jọ́ yẹ́ lóko wọ́n sì máa fi bàbá ẹ̀yìn. Ìjẹ́ lóko níbi ojú ẹ̀yìn òní fọláyéláyọ̀ ọmọ onílé ọ̀yẹ́.
Ara àjílẹ̀jẹ̀, ara àjílẹ̀jẹ̀, akọ́lédọ̀yẹ àlòkò, ara àjílẹ̀jẹ̀ o.
Akọ́lẹ́dọ̀yẹ dàsọ̀ bò ní òtútù mú mi o.
Àlòkò dasọ bò ní òtútù ń mú mi o.
Kọ́lẹ́dọ̀yẹ dàsọ̀ bò ní òtútù mú mi o.
Àlòkò dasọ bò ní òtútù ń mú mi o.
Akọ́lẹ́dọ̀yẹ dàsọ̀ bò mí òtútù mú mi o.
Àlòkò dasọ bò ní òtútù ń mú mi o.
Kọ́lẹ́dọ̀yẹ